Ohun tó yẹ kó mọ̀ nípa ètò ìlera Medipool tí ìjọba ṣẹ̀ṣẹ̀ buwọ́lù fún ará ìlú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti buwọ́lu ètò ìlera tuntun kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Medipool. Ètò ìlera Medipool yìí ni a gbọ́ pé ó lè mú àdínkù bá owó oògùn rírà àtàwọn nǹkan míì tí èèyàn nílò fún ìtọ́jú ara. Èyí wà lára àwọn ìgbésẹ̀ tí ìgbìmọ̀ aláṣẹ ìjọba Ààrẹ Bọ́lá Tinubu fẹnukò lórí níbi ìpàdé wọn tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Ajé ọjọ́ 12 oṣù karùn-ún yìí. Mínísítà ètò ìlera ní Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Ali Pate, ṣàlàyé pé ètò Medipool dá lórí àgbáríjọpọ̀ iléeṣẹ́ tó ń ṣe kátàkárà tó sì ń ta oògùn àtàwọn ohun èlò ìtọ́jú èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà ètò ìlera ṣàlàyé pé ìjọba ṣàgbékalẹ̀ ètò yìí láti máa ra oògùn lówó tí kò gara sí onírúurú ilé-ìwòsàn ní Nàìjíríà. Wonderful Ẹ̀fọ́ ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.